Wá Wo TV, àrà Olódùmarè tẹ́ ẹ̀ lè wò tán.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú Mr. Ayédùn.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú Mr. Ayédùn.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú Mr. Ayédùn.
Ọ̀rọ̀ rèé.
Rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú Mr. Ayédùn.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú Mr. Ayédùn.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú Mr. Ayédùn.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú ààrẹ àfiwáṣọ́nà. Pẹ̀lú ààrẹ àfiwá.
Padà gbọ́.
Èèyàn mi ẹ̀sùn mọ́.
Ẹ máa lọ tààrà sí ojúpọ̀ Facebook àti YouTube wa. Ẹ rí àwòrán ọmọkùnrin kan ń bẹ̀ àti àwòrán àwọn ọmọ kéékèèké kan, ẹ lè rójú wọn nítorí ìlànà àtẹ̀lé, ṣùgbọ́n ẹ̀rí kan tí wọ́n ṣíkùn rẹ̀ lẹ̀. Ọmọkùnrin tí à ń wò tí wọ́n ti lu tójú tètè rẹ̀ tó ti gáhùn, Onyedika ńlọkọ rẹ̀, Onyedika, Onyedika ló kọ rẹ̀. Uche ló kọ ọ̀gá rẹ̀. Láti Enugu ló ti wá sí Èkó. Kábíyèsí Olódùmarè. Láti orílẹ̀ ìníyàn ti máa ń kó àwọn ọmọ lọ sí Mile 2 tí wọ́n lọ́ mọ fi àwọn ọmọ yìí, wọ́n lọ rè mọ́ fi wọ́n tọrọ owó. Gbogbo abiyamọ, gbogbo abiyamọ, ẹ já gbìyànjú kí adé òpìpì wa kó yé mọ níwọ̀n kó lè bá ara pàbọ̀ ẹ̀yìn. Ẹ já gbìyànjú. Èmi ò pé kéèyàn má bí bó bá ti fẹ́ bí tó o, ṣùgbọ́n má bí n tó fi bí wàhálà àti fìtínà sáwùjọ. Ìwọ̀n tí ẹnu rẹ bá lè gbà iná ni kò bù lókèlè sẹ́nu. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ẹ já gbìyànjú ká mọ̀ sí nínú ẹni tí ó mọ dákún fìtínà àti làásìgbò àwùjọ wa. Ọ̀rọ̀ mi ò mọ yí àwọn ọlọ́gbọ́n, yóò mọ yí àwọn olóye, torí tá a bá ti pé ọ̀rọ̀ rèé, àwọn ọlọ́gbọ́n, àwọn olóye náà là ń pè pé kí wọ́n bá wa gbọ́, kí wọ́n sì bá wa dá sí i. Àwọn ọmọ tẹ̀ ń wò láwọn ọmọ kéékèèké, ṣùgbọ́n tẹ̀ lè rojú wọn, ṣùgbọ́n tẹ̀ ń wo okùn ọ̀kan mbẹ̀, ẹ̀ríkùn yẹn bó ṣe ṣe rin gẹ́dẹ́. Onyedika yìí, ọ̀gá rẹ̀ Uche ní mọ́ lọ́ kó àwọn ọmọ yìí wá láti abúlé, láti àwọn abúlé wọn ní ìpínlẹ̀ Enugu lọ́hùn-ún. Ẹ̀ ṣáà ti mọ apá ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà ní àti mọ́ lọ kó àwọn ọmọ yìí wá. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu ò ní wípé nínú tí ọmọkùnrin yìí Onyedika tó bá àwọn oníròyìn sọ ni wípé àwọn ìyá àwọn ọmọ yìí wọ́n mọ iṣẹ́ tí ọ̀gá àwọn Uche tí wọ́n ń fa àwọn ọmọ wọn ṣe lẹ́kọ̀ọ́, torí pé ẹ̀yìn jẹ́ kí n jẹ ni wọ́n ń fowó yìí ṣe. Tí ọ̀gá àwọn Uche tó bá mú ìdá 50, àwọn ìyá àwọn ọmọ yìí náà wọ́n mú ìdá 50 yóò fi ránṣẹ́ sí wọn lábúlé. Ìyẹn ni pé bọ́mọ bá jáde, bọ́ bá pa 5,000, 2,500 ni wọ́n fi ránṣẹ́ sí ìyá rẹ̀ lábúlé. Àwọn ìyá àwọn ọmọ yìí wọ́n mọ̀ṣẹ́ tí wọ́n ń ṣe. Kí wàá ló jẹ́ kó wọ ọ̀rọ̀ rèé tẹ̀yìn ọlọ́gbà àtẹ̀yìn olóye tẹ́ẹ̀fì sọ̀ǹtẹ̀ ẹ̀bí nípa rẹ̀ ní wípé àwọn èèyàn náà ni wọ́n kàn fura, wọ́n ti máa ń kó àwọn ọmọ ìwábẹ̀ tí wọ́n mọ̀ fún wọn tọrọ owó, tó mọ̀ fún wọn tọrọ owó, kó tó di pé ẹ mọ̀ yóò ti láwọn tí ó mọ̀ lákèsí wọn, tí ó mọ̀ ṣọ́ wọn pé àà ń gbogbo ìgbà àwọn ọmọ yìí náà lẹ̀ kó wá tí wọ́n ṣe kùn ríngíndín, ṣé ẹ wá ẹ tí ìrówó tí ń ṣe wọ́n, ikùn wọn ò tí ì lọlẹ̀ náà ni. Ṣé ẹ mọ̀ pé ọjọ́ kan ẹ̀yìn báyìí ni tolóhùn, ọjọ́ gbogbo náà sì ni tolè. Bí rọ́bà sì ti ń lọ tó kéré mọ́lẹ̀, wọn fẹ́ mọ́rún tó gbé, kódà bó gbé jẹ́ ẹ̀tì lógún ọdún lọ́gbọ̀n oṣù, òòjọ́ kan ṣoṣo báyìí náà ni òótọ́ ò bá. Ọjọ́ òótọ́ dé. Ọjọ́ òótọ́ wọlé dé ní Onyedika bá bẹ̀rẹ̀ sí ní ṣàpàtẹnujẹ́wọ́ o.
Nígbà ìgbájú tó ń rẹ́lu ìgbámú fún un, ẹ̀sìn màwọn mi kó ọ jẹ́wọ́, ó ṣàpàtẹnujẹ́wọ́, ó ní ọ̀gá àwọn Uche ìní máa ń fún àwọn ọmọ yìí lóògùn dúdú kan, black medicine bó ti pè é nù. Ẹ gbọ́hùn rẹ̀ bó ti jẹ́ pé èdè àmúlùmọ́là tá a mọ̀ sí pidgin ńlọ́sọ. Ó ní ọ̀gá àwọn ìní máa ń fáwọn ọmọ yìí ní black medicine. Tó bá ti wá fún wọn oògùn yìí, iṣẹ́ tó oògùn ń ṣe ni pé ó níye wákàtí tí kùn wọn ò fi yọrin dé. Bẹ́ẹ̀ tí ń wo kun ọmọ yìí, ẹ sáà mọ̀ lójúpọ̀ Facebook àti YouTube wa, 32 FM 949 Ìbàdàn. Bẹ́ẹ̀ tí ń wo kun yẹn tí ń dán tó ṣe rin gẹ́dẹ́hùn, oògùn kan ni wọ́n fún àwọn ọmọ tí wọ́n lò fún wọn tásìkò àti kó wọn jáde bá ti tó, tí kùn wọn fi yọ ringindé báwọn. Ó níye wákàtí tí ó fi ṣiṣẹ́. Káàdì òbí sẹ̀sán ká tó rojú ọjà jágbọ́n tí Òyedìkà tó sọ ní pidgin, kó o sì bá ń gbé sí káwọn èèyàn mọ̀ wò ó ní ojúpọ̀ Facebook àti YouTube. Ẹ̀yìn kẹ́ máa wo fídíò ọ̀hún bí ti ń sọ̀rọ̀ ọ̀hún, káwọn ará ilé ó sì máa gbọ́, kí wọ́n máa gbọ́. Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Na that place where I dey. Na that place where I dey. Orikese.
All this belle, all this belle no be we. All this belle, all this belle no be we. Nothing do am, nothing do am.
Something do am.
Wetin do am? What na go dey give them drug?
You no dey give them drug. Na that thing wey that black medicine wey I tell you say that thing no dey pain am. You go give them that thing make e calm down. No drug wey me wey dey ask Onyedika. No wey dey ask Onyedika.
So their parents no dey
No wey some parents dey.
Village. So
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ àwọn ẹ̀dá nílé ayé.
Káàdé ṣáàṣì fi fídíò ńlẹ̀ káwọn èèyàn máa wò ó, fi fídíò ńlẹ̀ kí wọ́n máa wò ó. Ah, nítorí ẹ dákun, ìtẹ́ ń fún àwọn ọmọ yìí lò tí kò wọ́n fi ń yọrin gidi tó níye wákàtí tí ó fi yọ yìí. Bàbá wa padà lẹ́yìn tó ṣàkóbá aburú fún gbèsè ayé àwọn ọmọ yìí ń kọ́, kí làwọn òbí wọn.
Rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú Mr. Ayédùn.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú Mr. Ayédùn.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú Mr. Ayédùn.
Ọ̀rọ̀ rèé pẹ̀lú Ààrẹ Àfìwàṣọ̀nà.
Ọmọ wí.
Wá wo TV, àrà Olódùmarè tẹ́ ẹ̀ lè wò tán.